Face TV wòsùwòbí.
Àwọn kábíyèsí wọ́n ní ká recognize presence bàbá wa Eléjìgbò of Langbasa etí ọ̀sà àti bàbá wa òpin wọn káàbọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn kábíyèsí. Akí bàbá wa ọba wa kábíyèsí Muftau ọba ọlọ́fà tìlú Ọ̀fà, akí bàbá wa. Akí bàbá wa ọba Eléjìgbò tìlú Láǹgbàsà, akí gbogbo àwọn orí adé, akí bàbá wa ọba ìlú Ọ̀fà, ẹ káàbọ̀ wá ṣe kábíyèsí fún gbogbo orí adé o.
Kábíyèsí o.
A wá pé ọmọ wa bí àwọn kábíyèsí ṣe dé òní yìí nàmí bọ́nà nàní Mariam ni akí bàbá wa Muftau. Akí bàbá wa Ọlọ́fà tìlú Ọ̀fà.
Aṣẹ́gun aṣẹ́gun ọ̀tá. Wọ́n á ṣàgbọ́lódé pátá.
Báńkẹ́, you no get alert.
God win.
Báńkẹ́, you no get alert.
God win.
Oh yeah, everything I do.
Na God win, no na God win, no na God win, no.
Báńkẹ́, 1, 2, 3, 4,
5, 6, 7, aláyọ̀ mi ni.
Oh yeah, kò mọ́lẹ̀ kó máa jó.
Aláyọ̀ mi ni.
Ọmọ alákàkókà.
Aláyọ̀ mi ni.
Àbáńkẹ́ ló fẹ́ ka lẹ́tà.
Aláyọ̀ mi ni.
Báńkẹ́ mò ń tẹnumọ́ báńkẹ́.
Mo tẹnumọ́, mo tẹnumọ́, mo tẹnumọ́.
Mo ń tẹnumọ́ Ó yá Báńkẹ́ mo bá ròde.
Pé ní ọlá. Ẹni rere mo bá ròde. Ẹni rere mo bá ròde.
Face TV wòsùwòbí.